Alhaji Abdul Wasi Alabi Pasuma, Olúwa bá wa dá bàbá náà sí. Ẹ ṣàmìjà pé bá wa ràn án lọ́wọ́, má dá padà sẹ́yìn. Ọmọ wa, ògo wa Abdulhafiz nílẹ̀ iye wa, ògo gbogbo ilẹ̀ iye wa, ògo gbogbo àgbáyé. Ṣe bórin ló kọ ńjọ́ náà lọ́hùn tọmọ kékeré, ọmọ kékeré, ọmọ tí ò pọ́mọ ọdún 10 ní Alhaji Abdul Wasi Alabi Pasuma wá rí i pé ògo lílé yìí Ayétòrò ẹ parapọ̀ ẹyọ ẹ̀dá ẹ̀fún ẹjẹ́ sọ́ọ́dẹ̀ yẹn. Bí Pasuma bá mọ̀ báyìí ni kò ní ṣerú eléyìí. Sórí ohun tó kójọ tó o bá ti ṣàánú yàn, asán lórí asán ló kójọ. Bí ti Destiny bó ti gàǹgà tó gbòǹgò tó gbogbo dúkìá náà lápẹẹrẹ táwa rí ọmọọṣẹ́ délé owó ni. Destiny ṣe ṣílẹ̀kùn owó ni, wọ́n ṣe ṣílẹ̀kùn owó fún ni. Nǹkan kan kọ́ ló wá kiri, yóò máa dàrú mẹ́lòmíì lójú. Sórí gbogbo kátàkátà yẹn, ẹyẹ máa sọ lójú ọ̀jọ̀gbọ́n, ẹyẹ máa sọ létí ọ̀jọ̀gbọ́n. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó sí kìíní tó wá lọ sọ́spítà, tó bá yọ káàdì ẹ̀, ṣé ò ní padà sílé ni? Ilé Abdulhafiz lọ padà sí yìí. Kí ni wàhálà tó ń gbé kiri? Yọ dàrú mẹ́lòmíì lójú nísìn. Wà ń wèrè èèyàn tí ọmọ lọ sọ wọ́n lọmọ tó tẹfá. Ìwọ àfa ṣáàfà mi ò tẹfá, ṣebí nítorí pé ò tí ì kú là ṣe mọ̀. Abdulhafiz ó fi gbogbo ayé ó gbé rẹ̀ síbi Destiny. Ó ní Destiny èyí á máa fún rẹ̀ lórúkọ ẹni bá wáyé tó yẹ kí orúkọ tí wọ́n fún náà ló lò tó fi kú. Àdébì ní kì í ṣe olóríire. Ah, Ismaila tí wọ́n fún ẹ náà, tí n bá pè é kó máa dàbí pé èmi ní wádẹ jẹ́ ń dárúkọ tèmi. Ismail tí wọ́n fún ẹ náà ló lò tó fi kú. Aláàjì òwọ́nú ẹ̀, àáfọ̀ òwọ́nú ẹ̀, ìmáàmù òwọ́nú ẹ̀, bàbá àjọ òwọ́nú ẹ̀, bàbá ẹgbẹ́ òwọ́nú ẹ̀, sàmúrí òwọ́nú ẹ̀, baálé òwọ́nú ẹ̀, mọ́gàjì òwọ́nú ẹ̀. Ànábì láyé tó wá yé òṣì ni. Ìwọ náà Destiny wá wò pé jẹ́ n fi kan kún orúkọ tíyà àti bàbá sọ mí ní Destiny. Ó wá síìkì, ó sì yẹ, ó wá síìkì, ó wá lọ sí hospital, ó wá padà wálé, ó wá ń wí yẹn kiri. Ẹ mọ iye àfa àtọ́tẹ́fá tẹ̀sí rí sẹ́ni Ọlọ́run ni ẹ yóò sì kú, wọ́n sì ka gbogbo kéwú sí Ọlọ́run àní àti kéwú tẹ́ ẹ kà bẹ́ẹ̀ bá pẹ́ mẹ́ ẹ jìyà. Ṣebí torí pé wọ́n tí kú ni ẹ wá ń dárúkọ tẹnìkan, ṣebí tiẹ̀ lárí tó ti kú rè, ṣé wọ́n ti mọ orúkú tí ó pa ẹ́. Ìyá àti bàbá tó bí Abdulhafiz, Olúwa bá wa rọ́ wọn lójú. Ẹ jẹ́ àṣàmì.
Àmín.
Olúwa bá wa kún wọn lọ́wọ́. Ilé àkọ́kùn tí ń kọ́ fún bàbá rẹ̀ lọ́wọ́, tó sì promise bàbá rẹ̀ pé láìpẹ́ ẹ rọ̀wọ́ mi, wọ́n mọ̀ pé ọmọ ológo lè bí. Ilé náà rèé, Olúwa bá wa bójútó lé náà. Bá wa ṣàánú bàbá, bá wa ṣàánú ìyá, bá wa ṣàánú dúkìá rẹ̀, má balẹ̀ náà jẹ́. Ìyàwó rẹ̀ tó wá fi sáyé, mo lẹ́ni mẹ́ta ni ò ní gbàgbé Destiny táyé ó fi tán, tàbí kí n fẹ́ ní mẹ́ta àtààbọ̀, tàbí kí n má pe àbọ̀ torí èèyàn ni wá, kí n fi mẹ́rin sún. Àkọ́kọ́ nìyá, kò ní gbàgbé Destiny tí ó fi kú torí kò lè bírú ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni bàbá rẹ̀, kò lè gbàgbé tí ó fi kú. Ẹlẹ́ẹ̀kẹta nìyàwó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni bánsá rẹ̀. Gbogbo àṣírí Destiny bánsà tó mọ̀ rẹ̀, bánsà rẹ̀ tí wọ́n jọ ń kiri rẹ̀, tó bá ń lọ, tó bá ń bọ̀, tó bá ń jẹ, tó bá ń mu, gbogbo òtẹ́ẹ̀lì wọ́n jọ ń wọ̀ ni. Ẹni tí ò ní gbàgbé láyé, ó ti sunkún látijọ́ náà. Ó ní látijọ́ tó ti kú ní Sunday, òun ò tí ì fojú kun di sí. Bánsà, Ọlọ́run wọn rà láàánú mi sí ẹ. Mo wá rí i láàárọ̀ yìí níbi tó rí i, àwa jọ sọ̀rọ̀, mo rí kẹ́dùn lọ́kàn ẹ̀. Eléyìí ò sínú ẹni tó lè gbàbọ̀dì fọ́gà. Sórí gbogbo ọdún ń tẹ̀lé ọ̀gá tó fẹ́ kó ṣubú, ò ní dìde láyé. Ẹ ọ èpè kọ́, gbogbo ẹni tó ní kẹ́ni iwájú ó ṣubú, ẹ rí i pé kò dìde wájú. Olúwayé fújì, má jẹ́ kó bàjẹ́ fáwọn náà. Ó ṣe késẹ́ẹ̀tì, ó lọ sọ́dọ̀ rẹ̀ ní tí wọ́n fi dìsáàfù àdúrà nìyẹn o. Ó wá ní ẹbí òun dúpẹ́ lọ́wọ́ Wàsíù Àyìndé, wọ́n fóun 10 million. Àwa ti gbọ́, a nídìí ká jẹ́nu ẹ̀, ògo tiwa ni. Olórí ibú wa ní ǹjẹ́ ó ti ń lọ kí ó fún mi? Ah, ṣé bí wọ́n ti ń kì í mọ́lu yín? Orí ò pé nìyẹn tó bá ṣàdúrà fún. Kò nídìí kí wọ́n jẹ́nu owó ẹ̀, ṣé bí wọ́n ti ń kì í mọ́lu yín? Bàbá wa Abdulwasi Àyìndé K1 The Ultimate, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fáwọn náà. Àti gbogbo àwọn olórin àtẹni tó fi ń ṣẹlẹ́yà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ jẹ́ á tún ní Allahu Akbar. Ẹ jẹ́ á tún gbọ́ lọ́run tóbi dáadáa lẹ̀. Káwá sọ pé inna lillahi wa inna ilayhi
Wa inna ilayhi Raji'un.
raji'un. Tírú èyí tó ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀,
Irú ètò ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀,
Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Ànábì Muhammad ọkọ̀ lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Ó ní ẹ má jágbẹ̀dú wọn pa.
Ẹ má sọ pé ẹnìkan ló pa á.
Má jágbẹ̀dù wọn jẹ́.
Wọ́n jẹ́ pẹ̀lú pé wọ́n jẹ nìkan ló jẹ́.
Àfọ àmọ́ bí mọ́ àwọn yẹn ti lẹ́sìn. Má sọ pé nìkan ló pa, ẹnìkan ò lè pààyàn, ọba tí pààyàn lọ́lọ́run. Àmọ́ tó bá ṣẹlẹ̀ sẹ́dá, kò sún tá à ní wí, nítorí pé èèyàn lèèyàn ó máa jẹ́. Ẹni tá a rí lánàá tá a rí mọ́ lónìí, bá a bá lẹ́nìkan ló pa ọmọ àtọ́ bẹ́ẹ̀, nítorí bí ó ká wa lára. Àmọ́ ẹja padà sọ́dọ̀ ọba tó dání. Ọ̀ràn yẹn ni kú, dandan ni kú. Kò dẹ̀ sẹ́ni tó wáyé yìí tó torí bọ̀. The more tó o bá ti ní date of birth, wàá ní date of death. Ìjọ tó o bá ti wọ̀, tí wọ́n bá ti kọjọ́ tó o dáyé lẹ̀, o ti rógónú ayé nu. Ó di dandan, ọjọ́ tó wọ̀ ní ìjọ náà ni wọ́n ti kọjọ́ tó jáde kó mẹ́. Gbogbo olórí láyé, gbogbo onípò láyé, gbogbo àwọn ọba àtàwọn ìmáàmù àtàwọn pásítọ̀, ìjọ tí wọ́n bá ti fi ìmáàmù kan gérí múmbàrí tí wọ́n wé láwà ní fún, wọ́n máa kọ déètì ọjọ́ yẹn lẹ̀, déédéé ọjọ́ tí ó kó mẹ́, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni pásítọ̀, bẹ́ẹ̀ ni gbogbo olórí tí ìdọ́dọ̀ gbogbo àwọn tá a wí. Ìjọ tí wọ́n bá ti láàwọ̀ ni ó ti dọba, ó ti dèèyàn. Ìjọ náà, déètì ọjọ́ tí ó kó mẹ́, ó ti wà láàrin òun àtọlọ́hun. Àmọ́ gbogbo owó máa ní kọ́ba ó pẹ́, kọ́ba ó pẹ́, kọ́ba ó pẹ́. Àwọn màláìkà tó kọ́ ọ́lẹ̀ tọ́lọ̀ ń sáyẹ̀nsì ọmọ ní yọ pẹ̀ lóòótọ́, àmọ́jọ́ báyìí ní ó lò ó dà. Alhaji wa Abdulhafiz, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí n tó bọ́ síbi wáàsí, tọ́lọ́mbá ní àjọ ronú ń pa ẹ̀, ìbá mà dáa kí wọn náà ronú àti sùn kátùbọ̀ tán rẹ̀ lè dáa. Àfọ àwọn Abdulhafiz gbajúgbajà ni, ó kéré lọ́jọ́ orí. Àwa la bí, àwa la tọ́, àwa la fún súná. Ó yani lẹ́nu, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ ni, kò já wa náà látún wá gbèsè kò kán lọ́hùn o, torí bí ẹlẹ́mìí gígùn bá ti bí ẹlẹ́mìí kúkúrú, bí ó ti mọ rírì. Bàbá tó bí, ìyá tó bí, àwọn kọ ẹ̀mí gígùn, àmọ́ Abdulhafiz ọmọ wọn kẹ̀mí kúkúrú. Tó bá dijọ́ báyìí, ẹ ṣàfẹ́kùn mi, ẹ̀ ní rí mímọ́. Bó ti kọ́ tiẹ̀ nu. Ìyá wà láyé, bàbá wà láyé, àwa ṣe bàbá rẹ̀ tì má wá bí, má wá bí, ó ní àfikún òun wá jẹ́ lọ lè gbatẹ́ fún kọ́mọ yìí ó máa lọ tẹ́, kó lọ lè sùn tẹ́. Bàbá rẹ̀ nírọ́, ẹ jẹ́ ń gbé síwájú tà mí, ọmọ tí ń lè gbàgbé l'Abdulhafiz tí ń bá ń jí kí n máa rí ta. Ó tún pa, ó tún bọ́ sínú ṣẹ̀ríà, torí ìsìnkú sílé inú ṣẹ̀ríà ó wọlé pé lópin ìgbà tá a náà ń bá ń jáde, tá a rẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́, tá a rókù níwájú ta, tá a rókù lẹ́kùlé, ìwọ náà má fọkàn balẹ̀, ìwọ náà gbà pé ìwọ náà ń lọ ọbẹ̀ ńjọ́ kan. Bàbá rẹ̀ nu, ó wá dákú bí. Bàbá tó dákú, ikú ò tí ì dá. Ọlọ́run má jẹ́ kíkú ó dá, má jẹ́ kí nǹkan kan ṣe ìyá ọmọ náà. Ó dá ikú ni Abdulhafiz gangan ló kú. Ẹjọ́ tó lọ́wọ́ lẹ́yìn bẹ́ẹ̀ bí kú yẹn ti wá rí ẹ fún Abdulhafiz, ìwọ náà wàá gbà pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ó padà lọ. Tó bá rí bẹ́ẹ̀, bá ń tún ẹ̀yìn Abdulhafiz sí, pàápàá jùlọ ẹ̀yin ọ̀rẹ́. Ó kéré lọ́jọ́ orí lóòótọ́, àmọ́ òkú àgbáyé ni, òkú àgbáyé ni o. Artist ni tí gbogbo ayé mọ̀, òun kọrin tí gbogbo ayé nífẹ̀ẹ́ rẹ̀. Inú tá a gbọ́, kò sólórin náà ní Nàìjíríà àti lágbàáyé tó bá fojú kàn bí ipa àwọn ni wọ́n bí ni wọ́n ṣe máa ń ṣe látara àfẹ́ ògo tá a dá mọ́. Ọmọ ológo sì pọ̀ ní ilé oníkálukú. Yé máa sọ pé olówó nìkan lológo, olówó nìkan kọ́ lológo. Ìwọ tó lówó lọ́wọ́, tó ní làákàyè, tọrọ ṣẹlẹ̀ nínú ẹbí tí wọ́n dá ọ̀rọ̀ dúró díẹ̀, ológo ni wọ́n náà. Ó pákéjì ẹ̀ ni láyé ò ṣe mọ̀ pé ológo ológo ni wọ́n náà nínú ẹbí yín. Ìǹtẹ́ bí ẹ fẹ́ ṣènáwó tó yẹ kí wọ́n ló ń ra gbágbá, ìwọ ló ń bá wọn dáná, ìwọ ló ń kó bọ́ọ̀tù wọlé, ìwọ ló ń fọ abọ́, ìwọ ló ń kó pamàlù, ìwọ ló ń bá wọn ké gbogbo ẹ̀, ìwọ ló ṣe bí wọ́n ṣe jẹun lálẹ́ àti láàárọ̀. Ológo ni wọ́n náà. Bọ́ọ̀ bá ríru ẹ̀ta ni ó ṣe. Ológo ni wọ́n náà. Ológo ìdílé a máa pọ̀, àmọ́ irú Abdulhafiz, ògo tiẹ̀, ògo àgbáyé ni. Ẹ̀rù bà mí tí ń bá Tí mo bá wọ orí net, tí mo wo orí social media, tí mo wo ohun tó ń lọ, wá wá rí i pé Abdulhafiz lélẹ́yìí ni sáwa la sì bí eléyìí. Bàbá bọ̀ ké báyìí ni ó ti rí ìgbárùkù wà bá jù báyìí lọ. Ayétòrò ẹwà ìnírònú àìmọ̀ yóò kàn ṣebí gbogbo àwọn ọmọ ológo tó wà ńlẹ̀ yìí ńgbà bí mo fẹ́ kú o, gbogbo àwọn ọmọ ológo tó wà ńlẹ̀ yìí náà lẹ́ti fẹnu sọ̀tọ̀kúsọ, wọ́n ṣoògùn owó, ẹ̀ sì jẹ́ kí wọ́n lọ láyé pẹ́. Ilẹ̀ Yewa ìlọbẹ̀rù Ọlọ́run eléyìí tó ní wá sí o. Bẹ́yìn ò bá ronú látijọ́ tọrọ yìí ti ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday, inú tiwa yóò dùn, ó lè pọ̀ jura wọn. Ológo làwa náà, àwọn èyí jẹ́ kólógo ó lògo, kò sì gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Kò sógo nù lẹ́yìn ni o. Ẹni ògo bá wà nílé kò ní bẹ́ẹ̀ lọ́n kókó nílé nìkan bàjẹ́. Ó ṣe máa ní kó wu ọmọ làkejì ẹ̀sùn sùn báyìí pé òde tó ń lọ kò ní dé, ó lè má dé, wọ́n náà ò ní gbàgbọ́ ayé rẹ̀. Ẹ padà, ó di méjì. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, láńgbájá ló pa, tẹ̀mẹ̀dò ló pa, ìkẹ́dùn ni. Ẹ má sọ ọ́ jù, ẹ má fi dára sí Abdulhafiz lọ́rùn. Tó bá ti pọ̀ ju, ẹ̀ṣẹ̀ ní fún Ọlọ́run ní pààyàn, Ọlọ́run ní jìnnà àlìmúhúyí òun lọ́lọ́run, alimu mi ìtú ọba tí pani, àlè àwálù ọba àkọ́kọ́, àlè ààyèrù ọba tí ó kẹ́yìn, àlìwárísù gbogbo. Ilé yìí tí ó kọjá bó ti wà, àìsí ọmọ mi ní òjì ó kọjá bẹ̀. Ó kàwé ẹbí náà, gbogbo pátí wọn náà bá lè kó òkúkú tá à ń pariwo, tá à ń pariwo yẹn, sunkún ara ẹ. Abdulhafiz ṣe lọ, ipa tó bá lè kó sínú kó nítorí bá lè fi ràn wá lọ́wọ́ ní òfin ràn wá lọ́wọ́. Ọmọ rẹ̀ ń bẹ́lẹ̀, ìyàwó rẹ̀ ń bẹ́lẹ̀, ọmọ kékeré tí ò tí mọ̀ ń tọ́ pè láyé, tó bá ní bàbá rẹ̀ dà, òun ò lè lọ́ka sí pé bàbá òun rèé. Tó bá pọ́ ọmọ ọdún 10, á máa fi fọ́tò bàbá rẹ̀ hàn ni, á máa wá júwe bàbá rẹ̀ fún orí bàbá ẹ̀ ní ó máa rí, kò rí bàbá ẹ̀ mọ́ láyé. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ tọ́jú àmọ́ náà, ẹ dá padà fáwọn ẹbí. Bá a bá wa gbọ́ pé Abdulhafiz náà, òun náà bá jẹyàn lówó, ẹ jẹ́ ká gbọ́ inú ìdílé rẹ̀, ìdílé ibi tí wọ́n ti bí, olówó ni wọ́n, aláṣẹ ni wọ́n, pàtàkì láàrin ìlú ni wọ́n, wọ́n ní lọ́ọ̀yà, wọ́n lọ́lọ́pàá, wọ́n ládájọ́, wọ́n ní gbogbo nǹkan. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, mímọ̀ ìsìláàmù àti mùsùlùmí tá a fi bí Abdulhafiz ló borí gbogbo ẹ̀. Tó bá jẹ́ ìdílé mi, wàhálà yóò ṣẹlẹ̀ jù báyìí lọ, ariwo lọ jù báyìí lọ. Ṣùgbọ́n ẹ já fi gbogbo ẹ̀ lẹ̀ fún bá ń pariwo aláwọ̀ dáadáa, ẹ tún bá ń pariwo ẹ̀ dáadáa. Táwọn bá jọba fọlọ́mù yẹn nìkan lá máa ní sinmi. Nínú mẹ́sẹ̀ẹ̀jì mi, Alhaji Abdul Wasi Alabi Pasuma, Olúwa bá wa dá bàbá náà sí. Ẹ ṣàmìjákè, bá wa ràn án lọ́wọ́, má dá padà sẹ́yìn. Ọmọ wa, ògo wa Abdulhafiz nílẹ̀ Yewa, ògo gbogbo ilẹ̀ Yewa, ògo gbogbo àgbáyé. Ṣe bórin ló kọ ńjọ́ náà lọ́hùn tọmọ kékeré, ọmọ kékeré, ọmọ tí ò pọ́ ọmọ ọdún 10 ní Alhaji Abdul Wasi Alabi Pasuma wá rí i pé ògo lílé yìí. Ayétòrò, ẹ parapọ̀, ẹyọ ẹ̀dá ẹ̀fún ẹjẹ́ sọ́ọ́dẹ̀ yẹn. Bí Pasuma bá mọ̀ báyìí ni kò ní ṣerú eléyìí. Kọ̀mọ̀kébi tí ọjà sí rèé. Ó organize prayer lọ́jọ́ kejì tọmọ yìí kú. Àwọn afáṣàdó àánú pálọ̀ ẹ̀, ẹ bá wa kí wọn, wọ́n ṣeun púpọ̀, àti gbogbo èèyàn rẹ̀, àtàwọn tó post rẹ̀, àtàwọn tó post kan yòókù. Gbogbo ẹ̀yin bloggers, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lórí social media, ó dọwọ́ yín láti jẹni láti ń gbọ́ pé wọ́n ti sín, ó sì lọ gbókù olókù wa. Ṣé nítorí àti jẹ tọ̀dọ̀ tiẹ̀? Ẹ farabalẹ̀, nítorí Ọlọ́run, nítorí àti jẹ tọ̀dọ̀ tiẹ̀, nítorí àti jẹ tọ̀dọ̀ tiẹ̀, ìwọ wá ń rẹ́rìn-ín, òun fi ẹ̀rín bá àwọn tí wọ́n ń sunkún lọ́wọ́, òun fi ẹ̀rín bá wọn yọ̀. Sọ́ọ̀mọ̀ pé irú èlé padà sínú ilé ẹ̀. Ó bẹ́ẹ̀ tẹ́ wà lórí kíní yẹn, dọwọ́ yín, ẹjọ́ tó Ọlọ́run. Ẹ má ti tà nítorí ohun tẹ́ ẹ máa jẹ, má kọlu Ọlọ́run, ẹ má kọlu Ọlọ́run. Ọ̀rọ̀ míì tí ò tọrọ, news tí ó jẹ́ kí ò fege, news ni news tí ò bọ́ sí, ẹ ti gbé jáde. Ilé ẹkún, ẹ tún wá sọ ọ́ dẹ̀rín. Wọ́n tún máa fi ṣe, wọ́n fi máa fi ṣe comedy. Èèyàn fi kú ṣe comedy ni. Ikú wà ní comedy. Ìwọ tó ń sọ lọ́wọ́ tó mọ̀ kíkú ti wà lẹ́gbẹ̀ẹ́, ìwọ tó sùn lálẹ́ tó mọ̀ kí bóyá ló jí mọ́jú, ìwọ tó jí tó mọ̀ kí bóyá ó lò lọ ìjọ ẹ bọ́ sílẹ̀. Lọ́lọ́run fi wá sọ fún ànẹ́bùwà Muhammadu. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alzamnahu ta'irahu fi unukihi wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura. Iqra kitabaka Káfá bí nafusika liyawma alayka hasiba mani itade fàyínàmá yá tàdí nafsi wà má dọ́là fàyínàmá yadillu alayha wàlá tasiru wa ziratun wisra ukhra wa ma kunna mu'azzibina hatta nab'atha rasula. Bọ́ọ̀ bá ti gbọ́túmọ̀ ẹ̀ bá kíbò sí Ọlọ́run. Ìtí mò ń wí látàárọ̀ ọ̀rọ̀ ni wàá gbọ́rọ̀ Ọlọ́run kún tó fi jẹ́ pé tó ọba wáyé kan gbà pé dandan ni kú, ọ̀ràn yẹn ni kú, ẹni ọba ti wá dandan ni yọ lọ. Àmọ́ lọ ní má gbàgbé kúlà ìnzáni gbogbo ẹ̀dá láyé àlìzámúná òótọ́ ìrà òfin ònú kì í ayé tó ń lọ́jọ́ tó ti wáyé, ẹyẹ kan ti wà léjìká rẹ, ẹyẹ ó ti wà léjìká rẹ. Quran bí chapter bóyá chapter 9 verse 13, verse 13 Suratul Isra. Kúlà ìnzáni gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan láyé àlìzámúná wùtọ́ ìrà òfin ònú kì í ni mo ti gbé ẹyẹ kan séjìká rẹ̀ gẹ́gẹ́ bí cameraman. Àwọn ìtẹ́ ẹgbẹ́ dání yìí ní ìsìn láyé àná táwa dé, èjìká ni wọ́n gbé fídíò coverage sí. Ayé ló da ayé tẹ̀ ń gbé sọ́wọ́, tẹ̀ ń gbé sórí kíní, tẹ̀ ń rán, tẹ̀ ń hàǹgẹ̀. Kúlà ìnzáni ẹ̀wù bí Ọlọ́run àlìzámúná wùtọ́ ìrà òfin ònú kì í ẹyẹ ti wà léjìká yín. Bẹ́ẹ̀ bá ń lọ, ẹjọ́ ń lọ ni. Bẹ́ẹ̀ bá ń bọ̀, ẹjọ́ ń bọ̀ ni. Bó ń jẹun, ẹjọ́ ń jẹ. Bó sùn, ẹjọ́ sùn. Bó bá tiẹ̀ jẹ, orí ẹ. Ẹni ó tún tiẹ̀ ṣe, orí ẹ. Ẹni ó bògùn sínú omi ẹ, orí ẹ. Ẹni ó bògùn sínú omi ẹ, ẹni ó bògùn sínú bàtà ẹ, orí ẹ. Gbogbo ohun tó bá ṣe láyé, ẹyẹ yẹn ti rí ẹ. Wà núrí jù làwù. Ọlọ́run ní farabalẹ̀, kò tí ì lọ́rọ̀ nu nùhùrí jù làwù, máa yọ fún ẹ. Yá ọmọ ní kìyà ọmọ tí ayé kọ́ ló ti rí, ó dọ̀run kó tó rí. Ṣé ní gbogbo nǹkan ìṣẹ́ tẹ̀ mú jẹ àyèmọ́yé ní Nàìjíríà táwa yìí náà, ara wọn tó pààyàn tí gbogbo evidence dẹ̀ bá kẹ̀ fóun ló pa ó máa ń gbádùn báyìí. Ẹ jẹ́ kó ọba ayé dáńdàkúdà, ọba mi ó tún dá, ọba yẹn ó tún dá. Ara ni ó pa ẹ̀ta rí báyìí, wọ́n ní kí wọ́n lọ lè pa, ó dẹ̀ ń gbádùn lọ́wọ́ báyìí. Wọ́n rẹ̀ tí ìpàdé ìsìn tá a sì rí ohun tó ṣe, kò sẹ́fídẹ́ǹsì pé nǹkan ló ṣe, ó dẹ̀ ń gbádùn lọ́wọ́ yìí. Ọlọ́run ní kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀ fún Ànábì wa Dáúdà. Ànábì Dáúdà sọ fún àwọn ọ̀jọ̀gbọ́n rẹ̀, ìyá ayé lè yẹ, àmọ́ yèmí Ọlọ́run láyà sólúwa láyà nkọ̀tẹ̀, kò ní yẹ, kò sì ní já. Ẹni ẹ bá ti ní yóò jìyà, yóò jìyà ni. Àmọ́ tó bá dọ̀run nùhùrí jù làwú, ayọ̀ kẹsẹ̀ tìyẹn jáde fún ẹ. Kìtàbá yóò wá di síra ọ̀rọ̀ yẹ̀lìkọ́ mọ̀ṣúra, á wà ní òjòkó máa wo ohun tó ṣe láyé. Ǹjẹ́ olóde olóde tó ní kò ní yẹ tí ò sì yẹ, ọjọ́ tó ní irọ́ ni oúnjẹ tó ṣe kalẹ̀ yìí, ìníjẹ́ ó fi sáàfù àwọn ẹbí ẹ̀, ìníjẹ́ ó fi gbádùn àwọn ará ẹ̀, ó dẹ̀ lọ gbé pamọ́ nílẹ̀ yìí ni. Àwa la parí ìjà náà. Olórí ibú obìnrin, ọkọ ẹ̀ fẹ́yàwó lé, ó ní òun ṣe fọ́kọ òun, wàláhì ojú ó tì í yọ kejì. Gbogbo oúnjẹ tí wọ́n ṣe lórí alẹ́, ó sì lọ gbé pamọ́. Ẹ wáyé nítorí kíni? Ọmọ ọlọ́mọ, nítorí ọmọ orogún rẹ̀. Wọ́n ń sọ gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ìríran náà, ẹ máa kíìpù ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀wọ́ yín. Gbogbo ògùn tẹ́ ẹ bá rí, ẹyẹ ànọ́ọ̀sì, ẹ máa ànọ́ọ̀sì gbogbo ògo. Ẹ̀yin pásítọ̀, àwọn àfà, ẹ máa ànọ́ọ̀sì gbogbo ògo tó o bá rí, ṣàdúrà fún, torí tó o bá rí àwọn kan gbọ́nú ayé, wọ́n á wà lọ jókòó dé pé kò sì ní débẹ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ògo kọ́lá ànọ́ọ̀sì, ògo jògo lọ o. Gbogbo náà kọ́ ni labalábá lè pa o, gbogbo náà kọ́ o, ìṣe bí iná ìwìrì. Àwọn ògo kan wà kò ṣeé dáwọ́ bò, àwọn ògo kan wà wọ́n máa rí, wọ́n á dẹ̀ jókòó de Ọlọ́run á dẹ̀ gbà fún wọn, nítorí káyé ẹni ẹlẹ́ lè bàjẹ́. Ṣùgbọ́n ológo ó dèbí tó fẹ́ dé, wọ́n lè má jẹ́ orí olùpẹ̀. Ọba sọ̀tẹ́ ìran káàkiri gbogbo ẹgbẹ́ ilé ọ̀dọ́wọ́ yín, wọ́n ti wá sọnù ilé. Àwọn ọlọ́mọ ìyá ọmọ ológo rẹ̀ ẹja gbàdúrà fún ìyálé sì wò ṣùṣù pé ẹ ríran sọmọ tòun, ọmọ náà ò sì láyé mọ́ báyìí o. Ìwọ tó ṣerú ẹ̀ wá rí njọ́ náà, ọmọ orogún àti orogún méjì, ìyàwó tí wọ́n jọ fẹ́ yípọ̀ tẹ́jọ́ ń jà tẹ́lẹ̀ ní gbádùn ẹ̀ ní fọkọlọ́kàn balẹ̀. Àdáwò méjì lẹ́ni ẹ̀ ní jèrè ọkọ ẹ̀ sì ní jèrè ọmọ. Ṣùgbọ́n tóbìnrin bá farabalẹ̀, méjèèjì ní ọjẹ́, yóò jèrè ọmọ, yóò jèrè ọkọ. Ẹ wá jẹ́ kínú ilé tó kò wá sógo kánú ilé, kò síbi tọ́lọ́hun òfògo yẹn sí, ẹ̀yin lẹ ti pa. Kò síbi tọ́lọ́hun òfògo sí, tọ́lọ́hun pin ni ìmá dà wọ́n kiri. Mo sọ fún bàbá Destiny, mo ní ṣerun yín lẹ̀ ń kí tẹ̀yìn fi bírú Destiny èyí kẹ̀ níbi táwọn kan ti wá tí wọ́n rí, wọ́n fa tẹ́sùbì bẹ́ẹ̀, wọ́n ṣàdúrà bẹ́ẹ̀, wọ́n bẹ lọ́run bẹ́ẹ̀. Ànábì ní ta bá fẹ́ bá àwọn ìyàwó aláṣepọ̀ lórí alẹ́ tó o fẹ́ kó doyún, ó ní gbólóhùn tó ọkọ wí, kọ́kọ́ ṣàlùwàlà, ọ wọlé tọ̀, ọ wà sọ gbólóhùn yẹn lórí ẹ̀. Wọ́n fi bẹ lọ́wọ́ ọmọ gidi sọ́pọ̀lọpọ̀ lórí.
Jájèrè àwọn ọmọ tá a bí. Wọn ní ságbára yín lẹ fi bírú Destiny ògo àgbáyé yìí. Irun yín kọ́, àwẹ̀ yín kọ́, sàkà yín kọ́, ìbádà yín kọ́, ìmàfà kọ́. Ó wọ Ọlọ́run ló ṣàánú ẹ̀. Àtìyá àti bàbá, àtìyá àti bàbá wọn jọ sun oorun wọn ni, àánú ni wọ́n rí gbà. Ògo wà nínú ilé tiyín náà. Ẹ má bà yí ògo inú ilé yín jẹ́. Kò sínú ilé tí ò sógo. Wọ́n wá ṣàdúrà bẹ́ẹ̀, gbogbo ohun tó ọba wá ṣe náà tó fi bà tẹni ẹlẹ́ni jẹ́, wàá rí. Ọlọ́run wá ní tó bá dẹ̀ kíyámà látẹ̀sírù wá síra tún wí sí rọ̀. Ìkìrà kìtàbákà, ẹ ṣeun bẹ́ẹ̀ ni ti rí lójú orí rẹ̀. Ìkìrà kìtàbákà, ó yá, jókòó máa kàtí rẹ̀. Káfá bìnnáfúsíkà lìyàmà àlékà àṣìbá. Ó tó fún ẹlẹ́ni tó bá rí mẹ́tì ẹni. Bìnnáfúsíkà lìyàmà àlékà àṣìbá, ìtọ́ ọba ṣe láyé ló ti rí lẹ́nu. Máa wò ó, yọ ọmọ wa wò ó, ibẹ̀ lomi ò ti mọ wá sunkún. Ẹkún yẹn wọ́n ní yóò wá ṣàn jáde lójú ẹ̀ lómi lómi re. Àmọ́ mi náà tẹ́ ẹ bá fọwọ́ kàn, gbígbóná ni ó jẹ́. Lẹ́yìn ìṣẹ́jú 2 yóò di ẹ̀jẹ̀. Ibi ẹkún yẹn náà làwọn màláìka ò ti wá gbé. Máa bọ̀ ayé rè wàá máa ma ní wútíyà kìtàbáwú bìyẹ́mì nìyí fasawfa yuhasabu hisaban yasira wa yanqalibu ila. Wa amma man utiya kitabahu wara'a zahrihi fa ulaika yad'u subura fasawfa yad'u subura wa yasla sa'ira. Irú wọn yóò máa wá lọ nù náà. Ìwọ náà ó rí gbogbo ohun tó o bá ṣe láyé, ojú ó kànjọ náà lọ́hùn. Wàláì wàá bá Ọlọ́run wá ní mọ̀nà ìtàdà. Ẹni ọba gbọ́ wá sí láyé tó bá mọ̀nà, fàyínà ya tadil nafsi, ọmọnà fúnra ẹ̀ wọ́n máa dọ̀là. Ẹni wọ́n bá sọ fún tí ọ̀gbọ́, fàyínà wa ya dílò àléyà àfọ̀ òní kó sínú ẹ kó ṣe wá sí fún ẹ. Ìgbangba tàwa yìí náà ni. Ẹni wọ́n bá sọnù sọnù fúnra ẹ. Ẹ wo wá sí lórí òní, àyèmọye wá sí dáǹgbọ́ kiri. Àwọn àfa ṣe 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 títí ẹnu fẹ́ bó bí ọ̀bájọ́ lọ́hun tó wà ní iṣẹ́ tí ò padà lórí rédíò. Ṣàbáni la wà nínú ẹ̀ báyìí. Ẹlòmíì aláwọ̀ àwẹ̀ arúgbó ni wọn ò ní gbà. Njọ́ wo ló ní gbàwẹ̀ náà? Njọ́ àdéhùn bá dé, njọ́ wo ni wọn ò ní fàwẹ̀ lọ ẹ̀? Ànábì ní gbàwẹ̀ kó o máa gbàwẹ̀. Ẹ mọ tún wọn ẹni ìyẹn ní pé gbàwẹ̀ kalẹ̀, tádéhùn bá dé kí wọ́n má tún yan àwẹ̀ fún ẹ mọ́. Wọ́n tó lò ní gbàwẹ̀, tádéhùn bá dé wọ́n yàn fún ẹ, wà wá gba times 100. Ànábì ní gbàwẹ̀ kó o máa gbàwẹ̀, ìtumọ̀ ẹ ní pé ṣàdúà kó o máa ṣàdúà, tádéhùn bá dé kí wọ́n lè múnú ìtò ṣe kalẹ̀, kí wọ́n lè fi tú ẹ lẹ̀. Gbàwẹ̀ kó o máa gbàwẹ̀ nítorí tí àdéhùn bá dé kí wọ́n máa yàn àwẹ̀ fún ẹ tó ò ní lè gbà. Wàyí náà wọ́n yẹn dílù alẹ́ yẹn ní bá sọnù sọnù fún ẹ. Látẹ̀sí ruwa síra tó ń wíṣẹ́rọ̀ okùrọ̀. A ní gbẹ̀rù bàbá lẹ́rù ẹ̀ṣẹ̀ ká gbé sórí ọmọ, a sì ní gbẹ̀rù ọmọ lẹ́rù ẹ̀ṣẹ̀ rẹ̀ ká gbé lérí bàbá. Ma kunna mu'azzibina hatta nab'atha rasula. Ọlọ́run ní mi wà ní jẹ nìkan yá o inú ayé tá a wáyé, olóhùn ní jẹ wáyà hatta nab'atha rasula. Ó dìgbà tá a bá tó gbójíṣẹ́ dìde pé lọ ṣe wáàsí fún, tí ọba wa gbọ́ngbà náà yọ dẹniyà. Ẹni Abdulhafiz ọwọ́ àdọ́wọ́ wa, àwa náà tó kù nílẹ̀ iye wa láyé tòrò ní gbogbo àgbáyé, káwa náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pàápàá jùlọ ẹ̀yin olówó. Ẹ̀yin olówó, ẹ gbọ́ ànábì Muhammad, ẹ bá Yorùbá ànábì dáadáa. Ànábì ní kì í ṣe olóríire. Ànábì tún ní kì í ṣe olóríire. Ànábì tún ní kì í ṣe olóríire. Àwọn sàbẹ̀ níta ni àwọn olóríire táwọn àmọ̀ làwọn tó kọ́lé. Ànábì ní hun. Olóríire lẹni tó ní mọ́tò tó lẹ́ṣin. Ànábì ní hun. Olóríire lẹni tó ń gun ọkọ̀ tó ń lọ tó ń bọ̀, olóríire ni. Ànábì ní hun. Ànábì ní gbogbo wọn kì í so olóríire. Wọ́n á bèèrè lọ́wọ́ ànábì pé ta ló lóríire? Ànábì ní gbogbo olóríire lẹni táwọn èèyàn soríire nínú gbogbo ntọ́lọ́ ń fún. Gbogbo ẹni ó sọ láyé nìyẹn o. Ẹni ó bá soríire lẹni táwọn èèyàn soríire nínú oríire rẹ̀. Yorùbá máa wá pè nìyẹn ní pé olórí, torí kò sẹ́ni tó súnmọ́ tí ò ní ṣe oríire lára ẹ̀. Sórí tó kójọ tó o bá ti ṣàánú yàn, asán lórí asán ló kójọ. Bí ti Destiny bó ti gàǹgà tó gbòǹgò tó gbogbo dúkìá náà lápẹẹrẹ táwa rí, ọmọọṣẹ délé owó ni. Destiny ṣe ṣílẹ̀kùn owó ni, wọ́n ṣe ṣílẹ̀kùn owó fún ni. Nǹkan kan kọ́ ló wá kiri, yóò máa dàrú mẹ́lòmíì lójú. Sórí gbogbo kátàkátà yẹn, ẹyẹ máa sọ lójú ọ̀jọ̀gbọ́n, ẹyẹ máa sọ létí ọ̀jọ̀gbọ́n. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó sì kìíní tó wá lọ sọ́spítà, tó bá yọ káàdì ẹ̀, ṣé ò ní padà sílé ni? Ilé Abdulhafiz lọ padà sí yìí. Kí ni wàhálà tó ń gbé kiri? Yọ dàrú mẹ́lòmíì lójú nísìn. Wà ń wèrè èèyàn tí ọmọ lọ sọ wọ́n lọmọ tó tẹfá. Ìwọ àfa ṣáàfà mi ò tẹfá, ṣebí nítorí pé ò tí ì kú là ṣe mọ̀? Ṣé babaláwo mi ò tẹfá, àbí pásítọ̀ mi ò tẹfá? Tẹ́yìn tí wọ́n ń pariwo Jésù, tó sì já sí pé Jésù lẹ́ni lókè, èṣù ló wà ń sàlẹ̀. Ṣebí nítorí pé ò tí ì kú là tí mọ̀?
Ikú tàfíìsì la rí ó yẹ ó tí wọ́n bóyá yóò yẹ wọ́. Wọ́n á pariwo kúlé kúlé, babaláwo ni o. Ó lọ sọ́spítọ̀, ó rẹ̀, ó lọ sọ́spítọ̀, lọ gbòògùn ni tiwa nìyẹn. Ó dẹ̀ padà sílé ẹ̀. Ìwọ orí ibi tó pòsì tó ti ń kírun ni, àbọ̀ orí ibi tó ti ń kírun, ṣó forúkọ rẹ̀ rẹ̀ ni? Abdulhafiz ó fi gbogbo ayé, ó gbé rẹ̀ síbi destiny. Ó ní destiny, èyí á máa fún rẹ̀ lórúkọ ẹ. Ẹni bá wáyé tó yẹ kí orúkọ tí wọ́n fún náà ló lò tó fi kú, àdẹ́bì ní kì í ṣe olóríire. Ah, Ismaila tí wọ́n fún ẹ náà, tí n bá pè é kó máa dàbí pé èmi ní wádẹ jẹ́ ń dárúkọ tèmi. Ismail tí wọ́n fún ẹ náà ló lò tó fi kú. Aláàjì òwọ́nú ẹ̀, àáfọ̀ òwọ́nú ẹ̀, ìmáàmù òwọ́nú ẹ̀, bàbá àjọ òwọ́nú ẹ̀, bàbá ẹgbẹ́ òwọ́nú ẹ̀, sàmúrí òwọ́nú ẹ̀, baálé òwọ́nú ẹ̀, mọ́gàjì òwọ́nú ẹ̀. Ànábì láyé tó wá yé òṣì ni. Ìwọ náà destiny wá wò pé jẹ́ ń fi kan kún orúkọ tíyà àti bàbá sọ mí ní destiny. Ó wá sick, ó sì yẹ, ó wá sick, ó wá lọ sí hospital, ó wá padà wálé, ó wá ń wí yẹn kiri. Àìmọye àfa àtọ̀tẹ̀fá tẹ̀sí rí sẹ́ni Ọlọ́run nìyẹn, yóò sì kú, wọ́n sì ka gbogbo kéwú sí Ọlọ́run àní àti kéwú tẹ̀ ká bẹ́ẹ̀ bá pẹ́ mẹ́ẹ̀ jìyà. Ṣebí torí pé wọ́n ti kú ni ẹ wá ń dárúkọ tẹnìkan? Ṣebí tiẹ̀ lárí tó ti kú rè? Ṣé wọ́n ti mọ orúkú tí ó pa ẹ́? Ẹ̀yin ọ̀dọ́ náà ní wáàsí àwọn ọ̀dọ́, torí wáàsí ló wúlò lẹ́nìí. Àwọn ọ̀dọ́ káwa náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwàkúwà wá pọ̀. Jẹ́ yọra mi kò nu yín. Wọ́n fi jálù ẹ̀ lọ yéè wọ́n dé. Pàápàá jùlọ kẹ́nìkan ti baálé ilé tọ́tẹ̀, ó ti toko dé nírọ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́, ó wá lọ́ọ̀dí pẹ̀lú aṣọ funfun, ó pa kájẹ ẹrú Ọlọ́run fẹ́ lọ wẹ̀, ilẹ̀ ti wá ṣú. Olórí burúkú tó yẹ kó ti lọ gbórí èèyàn tó fi sògùn ṣàmọ̀ kí tó bá rí ẹni yóò sá padà sí, yóò ní wọ́n dé o, ẹnìkan kan ò dé, bàbá tó toko dé lọ́fẹ́ wẹ̀. Ṣùgbọ́n ibi táníyàn ẹ lọ ni pé ṣé kìí ṣe kinní tí wọ́n lò fún mi lóde yìí ló fẹ́ béèrè ẹ̀tọ́ ẹ̀. Torí tó o bá ti lọ súnmọ́ Ọlọ́hun, tó o lọ gbé gbogbo àlámọ̀rí ẹ sọ́dọ̀ Ọlọ́hun, àkọ́kọ́ ni pé wàá dààmú jù láyé ní tí ọ̀tọ̀ ló máa wá kiri. Pàdé tàwọn ọ̀dọ́ nìyẹn o, ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Abdulhafiz ó ti wáyé, ó ti kú mbẹ, ó ti lọ. Bàbá rẹ̀ dákú, yóò dìde. Ìyá rẹ̀ ṣe bákan, àbúrò ṣe bákan, ẹ̀gbọ́n sọ bákan, gbogbo wọn ń sunkún, gbogbo wọn ń banújẹ́. Abanújẹ́ ni àfíìsì ti lọ, kò lè padà sínú ẹbí yín mọ́. Ẹ gbàgbé ẹ, ẹ má wàá gbàgbé kíní kan tó bà mí lẹ́rù jù lọ́wọ́ yẹ kí kóníkà kó tọ́jú ògùn ẹ̀. Iná yẹn kì í má pọ̀ tó máa ń tàn nulẹ̀. Ó lè jẹ́ náà ẹyọ kan ṣo wọ́n fún ìdílé kan, iná ẹyọ kan ni wọ́n fún ìdílé kan ṣo. Ha, Olúwa má jẹ́ àfíìsì nìkan nù ìdílé. Ha, tó bá jẹ́ òun nìkan, kò sí náà mọ́, kò sí kankan mọ́ nìyẹn. Ló fi jẹ́ pé ẹni tẹ́ ẹ bá ti rí ní ológo, tó o bá lè kún yẹ ẹ lọ́wọ́, kún bàbá ẹ lọ́wọ́, ẹ fàdúrà ràn lọ́wọ́. Tó o bá lè súnmọ́ wọn, má fàdúrà ràn lọ́wọ́. Èmi ní ṣe kan, kò sẹ́ni tó dáa fún láyé. Gbogbo àwọn bọ́ọ̀sì Ayétòrò, kò sẹ́ni tó lè rí mi tó lè sọ pé àáfàá kéwú èmi bá wọn, nítorí pé kí ni, èmi á máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ìsìn ní bèrè kí ló fún mi, bọ́lá ń bá ní òun wá dédé, nítorí pé mo mọ ìyún tí wọ́n ń pè lọ́lá, kò dáa kó bọ́ lọ́wọ́ yàn. Ọlá ò dáa kó bọ́. Ẹni tó ti ń jẹ ẹran wá ń dẹni tí ń jẹ egun, kò tún jẹ egun lásán, ó tún tọrọ kó tó jẹ ẹni. Orí burúkú ni. Iná yẹn kì í sì pẹ́, kì í máa tàn pípọ̀ nulẹ̀. Ó lè jọ kan ni wọ́n máa fún súùsì kan ni wọ́n lè fún. Tẹ́ ẹ bá dẹ̀ ti pàmò pọ̀, tẹ́ ẹ ti ba súùsì yẹn jẹ́, iná ò tàn nulẹ̀ yín mọ́ nìyẹn. Ẹ jọ mo bẹ̀ yín, àwọn ògo kọ̀ọ̀kan tẹ́ wà nù lìdí oníkálukú, ẹ tọ́jú ẹ. Bẹ́ẹ̀ bá mọ̀ ọ́, ẹ tọ́jú ẹ, ẹ tún mọ̀ ọ́, ẹ tọ́jú ẹ. Abdulhafiz ògo lẹ́yìn wa ni ó ti lọ. Gbogbo àwọn ẹ̀lá ńlá tí ní lè máa dárúkọ tá a gbọ́rọ̀ wọn lórí social media, tí wọ́n kí wa, wọ́n yọ̀ mọ́ wa, wọ́n sọ̀rọ̀ dáadáa, àtẹni tó sọ̀kan yòókù, abiyamọ kì í ṣépè. Ọlọ́run san gbogbo alẹ́ san rí. Ẹ já sàmì dáadáa. Nípàdé eléyìí nídìílé wá sí bàbá tó bí Destiny àti màmá tó bí Ayétòrò, mo mọ̀ yín o. Ẹ̀yin èé wọṣọ fún yàn, ẹ̀yin máa bọ ni. Ayétòrò yé wa. Mo sọ pẹ̀lú bàbá wa, president gbogbo wa, League of Imam nílẹ̀ yé wa, bàbá wa ní màṣà yìí, Olúwa jẹ́ ká túbọ̀ tán bàbá ó dáa. Mo ń sọ fún bàbá, mo ní kí ló dé ta Ayétòrò wa ilé wọn ní kí ó yẹ ní ibi tó dé nìkan ni, gbogbo ilẹ̀ yé wa ni, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá. Àwọn ìránṣọ fún yàrá fẹ́ máa bọ ni sórí gbogbo kátàkátà kó òun wí lọ yẹn, gbàgbé ẹ̀ láti sin lọ. Ìyá sọ gbá kan, màmá sọ gbá kan, bàbá sọ gbá kan, ẹ kúrò mẹ́ẹ̀, ẹni fẹ́ kú ti kú. Ẹ jọ mo bẹ̀ wá, ká má fi dá wàhálà álẹ̀ nínú ẹbí, torí ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀, ó sọ ọ̀rẹ́, Ọlọ́run ti rí. Ó sọ kù díẹ̀ káàtó, Ọlọ́run ti rí. Ẹ fi gbogbo ẹ lẹ̀ kó máa bẹ̀bí jẹ́.
Ẹ lè tàkìtì wọnú ẹbí ẹlẹ́bí tẹ́ bá ba ti ń jẹ́ o. Ẹnìkan ò ní wá bá yín dá sí tẹ́ ẹ bá múra o. Ó dọwọ́ wa àwọn méjèèjì, ìyá àti bàbá tó bí Abdulhafiz, Olúwa bá wa rọ́ wọn lójú. Ẹ jẹ́ àṣàmì.
Àmín.
Olúwa bá wa kún wọn lọ́wọ́. Ilé àkọ́kùn tí ń kọ́ fún bàbá rẹ̀ lọ́wọ́, tó sì promise bàbá rẹ̀ pé láìpẹ́ ẹ rọ̀wọ́ mi, wọ́n mọ̀ pé ọmọ ológo lẹ bí. Ilé náà rèé, Olúwa bá wa bójútó lé náà.
Àmín.
Bá wa ṣàánú bàbá, bá wa ṣàánú ìyá, bá wa ṣàánú dúkìá rẹ̀, má balẹ̀ náà jẹ́. Ìyàwó rẹ̀ tó wá fi sáyé, mo lẹ́ni mẹ́ta ni ò ní gbàgbé Destiny táyé ó fi tán, tàbí kí n fẹ́ ní mẹ́ta àtààbọ̀, tàbí kí n má pe àbọ̀ torí èèyàn ni wá, kí n fi mẹ́rin sún. Àkọ́kọ́ nìyá, kò ní gbàgbé Destiny tí ó fi kú, torí kò lè bírú ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni bàbá rẹ̀, kò lè gbàgbé tí ó fi kú. Ẹlẹ́ẹ̀kẹta nìyàwó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni bánsá rẹ̀. Gbogbo àṣírí Destiny, bánsà tó mọ̀ rẹ̀, bánsà rẹ̀ tí wọ́n jọ ń kiri rẹ̀, tó bá ń lọ, tó bá ń bọ̀, tó bá ń jẹ, tó bá ń mu, gbogbo hòtẹ́ẹ̀lì wọ́n jọ ń wọ̀ ni. Ẹni tí ò ní gbàgbé láyé, ó ti sunkún látijọ́ náà. Ó ní látijọ́ tó ti kú ní Sunday, òun ò tí ì fojú kunrun dì sí. Bánsà, Ọlọ́run ọ̀rọ̀ láàánú mi sí ẹ. Mo wá rí i láàárọ̀ yìí níbi tó rí i, àwa jọ sọ̀rọ̀, mo rí kẹ́dùn lọ́kàn ẹ̀. Eléyìí ò sínú ẹni tó lè gbàbọ̀dì fọ́gà sórí gbogbo ọ tó ń tẹ̀lé ọ̀gá tó fẹ́ kó ṣubú, ò ní dìde láyé.
Àmín.
Ẹ ọ èpè kọ́, gbogbo ẹni tó ní kẹ́ni iwájú ó ṣubú, ẹ rí i pé kò ní déwájú. Èrè ọlọ́pàá báńsà, ìwọ sì dúró o pẹ̀lú wa, pàápàá jùlọ kò dàrú. Ọmọ Ayétòrò lòun náà, ó tún wá jọ ọmọ ìlú Ayétòrò, ọmọ bíbí Ayétòrò táwọn bàbá tó bí náà ló kọ́lẹ̀. Orúkọ lóru ẹ, ìwà dáadáa tí wọ́n fi bí ẹ lóru ẹ. Èmi kí ẹ pẹ̀lú gbogbo àwọn tó kù, torí wọn ni mo fẹ́ kéjù. Bí ó bá rí bákan ni ẹni tó yẹ ká máa wá kiri rè pé ẹ lọ kíyèsí, ẹ tẹ báńsà nù, oúnjẹ tó jẹgbẹ́, ẹ tẹ báńsà nù, torí òun ló sún wọn jù. Gbogbo ìgbésí ayé Destiny, ọwọ́ ẹni tó wà rè. Ó wá ń sọ fún mi, ó ní òun ò mọrú ògo náà. Ó ní táwọn bá dé ilé gbogbo olórin náà lágbàáyé, tó bá fi lè sọ pé Destiny ló wà lẹ́nu ọ̀nà, á ní ẹ wọlé pẹ̀lú gbogbo security. Ó lóun ò mọrú ògo náà, kò sẹ́ni tó máa rí tí ò ní yọ̀ mọ́. Ẹni tó jẹ́ àmọ̀ rí bánsà, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ ní ikú ti yà yín. O lè rí mọ́ ó lè mí ìlókù tó máa tẹ̀lé ìwọ náà ò ní ṣìṣe. Ẹ bá mi ṣàmì fún un. Ò ní ṣìṣe.
Àmín.
Ò ní nìkan ṣayé.
Àmín.
Ìwọ ń tẹ̀lé èèyàn bó ṣe wà nú ayé ni ẹ, ó tẹ̀lé àwọn kan ni, ó ṣe ti security àwọn kan ni. Ìjọ Ọlọ́run ti kọ́, tọ́lọ́run ti dá landlord, ó lè má ì dá security ẹ̀. Ó sì ti bí ìjọ mi, ó sì mú, ó ti dá security dúró, òun ó jẹ́ àgbàlagbà. Ẹni tí ó kọ̀ létí ó máa lọ sọ́wọ́n ibi ọmọ inú ẹ̀ ni ó máa ṣe security fún. Ó rà láàánú tiẹ̀.
Àmín.
Èmi mo sọ bẹ́ẹ̀, ṣàmì dáadáa. Àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ́ ẹ wá, àmọ́ yìí o, wàláyé àmọ́ yìí. Jamades, Jamades, Jamades nada ṣóun ló ní kí wọ́n máa gbé sínú ohun tẹ́ni Jamades àbíkílẹ̀ ti pé Jamades, Jamades òun dà? Ẹgbọ́n náà tóbi. Gbogbo àwọn iṣẹ́ tí mò ń jẹ́ yìí, iṣẹ́ tẹ́bí fi rán mi ni. Mi kì í dá sí ara mi jẹ́, nítorí pé kó ń bẹ̀ káyé orí Ọlọ́run sí fọ́tọ̀ wọn ni o. Ọlọ́run ṣàánú àwọn tí wọ́n bí wa, kò jẹ́ káwa náà wà ní ẹ̀yìn inú ayé. Iṣẹ́ ẹbí ni mo fi ń jẹ́ yìí. Jamades àbí ọmọ ìlú yìí ni ìwọ náà, Muhammad Ali Jami. Gbogbo yín lè fúnra yín lóko. Ó tún ṣe irun tá a fi bí ẹ. Lóun ó kún yín lọ́wọ́, lóun ó dòó tì yín, ẹ̀kún ní ṣiṣẹ́. Ẹ máa rántí o, má gbàgbé orúkọ tí wọ́n fi bí yín. Bí ó ti tán náà rèé o, tí wọ́n wà láàfáà ní wọ́n sin ìgbà wọ́n sì wà láyé, kò mọ̀ àfáà sí nǹkan kan. Àfáà tí ó gbé ẹsìn jọba kú lọ́wọ́ fi ń ṣe ẹ̀yẹ. Àwọn tí a máa ń sòṣì ọ̀rọ̀ àwọn àbá yẹn jẹkújẹ wọ́n pọ̀ ta lórí ìyàgbẹ́ lẹ́nu ẹ̀. Ṣáàdì àìnílàáká yẹn, ẹ máa bùtẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run tí wọ́n yẹ pé ara wọn ni o. Ó lè bùtẹ́ mi tó bá láago 2 ló fẹ́ mi sí 2 máa dé. Ó bá láago 3 ní ká parí ẹ̀, mo ti kú, mo ti ń lọ́ tèmi. Bọ́ọ̀ bá náwó fún mi, wọ́n ná fún mi bò mí. Mo wà lọ tá àrọ́kọ̀ lẹ́sẹ̀ bú àwọn àfáà kan ní yẹ̀yẹ́. Wọ́n ti já mi, ẹ má gbàgbé orúkọ tó ń fi bí yẹn bá sì ń délé, ẹ jẹ́ a máa rí yín. Tó bá kírun tán, ẹ má bínú jà àwọn àfáà tó wà lórí ìjòkó. Tó bá kírun tán, gbìyànjú kó kí ìmáàmù, kí làzáni, kí bàbá ìjọ, nítorí ọjọ́ tó bá di hẹ̀ kí wọ́n máa dìnnà ìpa ọmọ ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn o. Tó bá kírun tán, kí ìmáàmù yín, kí ìmáàmù máa dìnnà ìpò òun mú ẹ̀ níjọ́ tó bá kú.
Ìmọ̀ máa dì náà ìwọ̀n àárín inú ìjọ wa mọ̀mọ́tò yá mi, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ ni. Bórí yẹn ṣe ń dùn wọ́n ní láti inú owó ẹni. Èèyàn ló yà yín yìí. Àṣírí tó bá wà láàrin ìwọ àti ẹ̀, má tọ́jú ẹ o, torí ibi tó ń lọ ọ̀nà jìn tú káwọn ẹbí rí. Àṣírí tí máa ń bẹ lọ́wọ́ rẹ, gbélẹ̀ kẹ́bi ọmọ ẹni ọba mọ̀ pé àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́nìkan kan ò lè mọ̀ tó jù wọ́ lọ, sọ nítorí àti sùn tiẹ̀ náà. Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́, ẹ jọ̀ọ́, ibi ẹ̀rù bà mí sí nìyẹn. Ẹlòmíì ò sì máa ń mọ̀, opportunity ló máa pè é, kò dẹ̀ mọ̀ pé kò mọ̀ pé oríire ni, ó dẹ̀ lè padà dó lórí ibú.
Ṣé o?
Náà.
Wọn lọ́gàá ẹ̀ wà ní jókòó bí.
Ọ̀gá.
Ọ̀gá ẹ̀ tó rán ní school.
Àwọ̀dà, ẹ̀gbọ́n náà tóbi. Ọ̀gá ẹ̀ dà? Ẹ jẹ́ kó máa bọ̀ mí. Ọ̀gá tó rán ní school.
Àti àwọn tí wọ́n tẹ̀lé wá.
Àtàwọn tó tẹ̀lé wá, kó máa bọ̀ mí. Allahu Akbar. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi. Ultimate, ultimate ẹ̀ wọlé. Ugly boy. Ẹni tó bá ugly, ẹ jẹ́ ká rí bóyá ugly ló tọ́. Kí lorúkọ tiwọn? Ultimate. Orúkọ tiwọn? Dámilọ́lá. Orúkọ tiwọn? Ugly ni ó dẹ̀ ugly ló tọ́. Òun ló ní ẹ má sin ọ̀rẹ́ òun tó ti fẹ́ lọ nìyẹn. Sẹ́rẹ́ yín tẹ́ dóyè ultimate yín tẹ́ ẹ ṣe ẹ̀ mọ̀ wá rí. Wọn lè kí ẹbí wa kàn yín, ṣùgbọ́n ẹ ṣàkànṣe tiyín fọlọ́hún. Ọba tẹ́ ẹ ṣe fún tẹ́ ẹ retí ẹ̀san ẹ ní padà kábàámọ̀. Ayé yín ò ní bàjẹ́, á dáa fún yín jù báyìí lọ. Gbogbo ohun tẹ́ ẹ ti kó jọ kò ní tè ní bàjẹ́, kò ní bàjẹ́ láéláé. Ẹ mú bọ̀. Ultimate, mò ń ṣàdúrà fún aláwọn náà lọ sùkúl àbí ṣe bí ultimate ni. Gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn, gbogbo lè yé wa dúpẹ́ lọ́wọ́ yín. Àkọọ́lẹ̀ ti dúró ni o. Ẹ rò pé bí ó ti rí rè, ọmọ tí mo tọ́ láti kékeré, ẹ bá ń gbóyìnbó lẹ́nu ẹ Destiny, ẹ rò pé London ló ti kọ́ lọ kàwé. Ẹ ní pé lọ́mọ ilẹ̀ yìí wa, ẹ ní pé lọ́mọ Ayétòrò. Òyìnbó ẹ fẹ́lẹ́, ó speak sound, ó sọ̀rọ̀ dáadáa, tá a gbóyìnbó lẹ́nu ẹ̀. Àlùbáríkà yín ni, ayé yín ò ní bàjẹ́. Ugly kò ní dàrú fún wọn náà. Mo sọ gbólóhùn tí a fẹ́ máa gbọ́ níbi òkú: ẹ má sìn, ẹ má ti gbé wọ ọ̀rẹ́ mi ni. A tá a bá jù yín lọ́wọ́ pé ẹ máa nìṣó, ẹ lè tẹ̀lé dọ̀hún. Òun yá ti yà yín, òun yá ti yà yín, ẹ lè rí mọ́. Àṣírí tí máa ń bẹ láàrin ẹ̀yin àti ẹ̀, ẹ jẹ́ kẹ́bi ó mọ̀. Ẹ má rò onífà, torí fà máa ń fà yẹn lápò ya. Ugly, jọ mo bẹ̀ lórúkọ Ọlọ́run, gbogbo àṣírí yẹn jẹ́ kẹ́bi ó mọ̀, káwọn ìyàwó àti ẹbí àtọmọ àti bàbá àti ìyá má kábàámọ̀ páwọn bímọ. Ẹ wọlé ni wọ́n kọ́ kù yìí. Ó ń sọ fún bàbá rẹ̀, tí bàbá rẹ̀ ń sọ fún mi pé, "Daddy mi, ẹ má worry, ẹ má sọ pé ẹ fẹ́ dààmú ara yín, ẹ má da sílẹ̀, ẹ dagi POP. Mo máa parí ilé yẹn fún yín láàrin a month, ayé máa mọ̀ pé ẹ bógo." Ẹ wò lé ibi tá a sin sí. Ṣé ẹ ti rí báwo ni bàbá rẹ̀ ìbànújẹ́ yẹn ò ṣe wá ní pọ̀? Tó bá bá rẹ̀ ní good condition, ìbànújẹ́ yẹn á dínkù. Ultimate, ó ti yé yín kọjá bó tí mo sọ, ìbànújẹ́ yẹn máa dínkù, ó máa mọ láàbọ̀ lóòótọ́, kò lè gbàgbé. Tátún ni Dámilọ́lá, ọba tó dẹ́ ẹ lọ́lá kò ní tè ní padà, kò ní padà láéláé. Gbogbo yín ẹ kú fẹ́. Òun kọ́ coach, ọ̀rẹ́ rẹ̀ dà? Ẹ bá mi pè, kí lórúkọ ẹ̀? Wonderful kid, wonderful what?
Wonderful kid.
Kid ọ̀hún dà? Ó lọ gba fóònù. Olúwa bá wa dó tòun náà. Wọ́n ní wọ́n jọ ṣe kékeré ni, ikú ò ní pa yín. Orúkọ tiẹ̀, mo ti dárúkọ gbogbo yín. Ní àpanupọ̀ àwọn àfáà lérí ìjókòó, á ṣe wàdúrà fún gbogbo yín. Ẹ nà Samuel, ọ̀rọ̀ tiẹ̀ ó ti dọ̀rọ̀ lé. Samuel ẹbí lòun, mò ń bọ̀ wá ṣàdúrà fún un lọ́tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, tẹ́ ẹ bá padà lọ, à ní wá gbòkú yín mọ́ṣúárì. Ibi òkú ọ̀rẹ́ wọn, wọ́n ti ń bọ̀ rú àgbákò lélẹ̀, kò ní kàn yín. Ẹ ní bókú ọmọ ńlẹ̀, ẹ ní bókú aya ńlẹ̀, ẹ ní bókú dààmú ńlẹ̀, ẹ ní bá wàhálà ńlẹ̀. Wọn wá ní pè wá pé iná jáde láyé o. Ẹ kùn lẹ́mìí, ìyá àti bàbá jèrè yín. Àmín, àmín, àmín. Wàdúrà kan sí wọn lára. Bismillah, ẹ̀yẹ tọwọ́. Wàdúrà wà lẹ́yìn ìsàsájà àwọn àti àkọ́rọ̀ kúkọ́ wà kọ́lá wàlá àkọ́rọ̀ tó fẹ́ ìfẹ́ min al-ula wàlá sọ̀fà yu'tika rabbuka fatarda wàlá yajidka yatiman fa'awa wa wajadaka dalan fa'ada wa wajadaka 'ailan fa'aghna fa'amma al-yatima fala taqhar wa amma as-sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahadith. Bá a bá kí ẹ̀yin tẹ́ ẹ wá, mo tún dá padà sọ́dọ̀ bàbá wa ọlọ́lá ni, aláṣẹ ni, ológo ni, àgbáyé ògo, Abdul Wasin Pasuma Alabi. Olúwa má bà ti bàbá yẹn jẹ́. Ẹ ṣàmì dáadáa.
Ògo àgbáyé ni Pasuma, kò ní kún kékeré. Ọlọ́run wọlá àlù Ayétòrò táwa ti ń ṣàdúrà fún yìí, wọlá àpò gbé ọmọ wa gẹ̀gẹ̀, ó sì fi hàn ayé. Àmọ́ Ọlọ́run ní irọ́ ni yọ́ hàn ayé, kò ní jẹ́ pẹ́. Olúwa jẹ́ kí Abdulwasi ó jẹ́ pẹ́, má jẹ́ wọn kánjú kú. Lẹ́yìn náà, bàbá Abdulwasi Àyìndé K1, Olúwayé Fújì, má jẹ́ kó bàjẹ́ fáwọn náà. Ó ṣe késẹ́ẹ̀tì, ó lọ sọ́dọ̀ rẹ̀ ní tí wọ́n fi dìsáàfù àdúrà nìyẹn o. Ó wá ní ẹbí òun dúpẹ́ lọ́wọ́ Wàsíù Àyìndé, wọ́n fóun 10 million. Àwa ti gbọ́, a nídìí ká jẹ́nu ẹ̀, ògo tiwa ni. Olórí ibú wa ní ǹjẹ́ ó ti ń lọ kí ó fún mi? Ṣé bí wọ́n ti ń kì í mọ́lu yín? Orí ò pé nìyẹn tó o bá ṣàdúrà fún. Kò nídìí kí wọ́n jẹ́nu owó ẹ̀, ṣé bí wọ́n ti ń kì í mọ́lu yín? Bàbá wa Abdulwasi Àyìndé K1 the Ultimate, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fáwọn náà, àti gbogbo àwọn olórin àtẹni tó fi ń ṣẹlẹ́yà, gbogbo wọn la kí o. Ọlọ́run sọ pé wọ́n lẹ́sàn ẹ ṣàmì. Ẹ̀yin tẹ́ wá ẹ̀dẹ̀ lẹ́gbẹ́ àwa náà lẹ́bí, ilé ìyá, ilé bàbá, pàápàá jùlọ àwọn ẹ̀gbọ́n.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.